وبينهما بنورين ليالي وكيف المحمود. وبينهم يقضى علي أبي الحسن محقق الوصول. بك أستجير ومن يجير سواك، فأجر ضعيفا يحتمي بحماك. إني ضعيف أستعين على قدير ذنبي ومعصيتي بما ذكرك. أذنبت يا ربي وقالت لي ذنوبا ما لها من غافر إلا دنياي غرتني وعفوك شدني، ما حيلة في هذه أو ذاك.
اللهم صل على روحي، على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح.
الله عليه وسلم.
صل وسلم على جسده في الأجساد.
صلى الله عليه وسلم.
صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة.
آمين.
صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين. آمين.
آمين.
Now.
صلاة وسلام للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمته.
Ó ká mi lára pé nǹkan tá a jòkó tì, nǹkan àwa mùsùlùmí ni, a sì wá gbọ́ orúkọ ànábì Muhammad. Ẹ̀ wá lè yòǹbó ẹ̀ jákè dáadáa.
صلاة وسلاما للنبي محمد.
Tó bá sèmi ni wọ́, nígbà tí wọ́n ti dárúkọ ànábì Muhammad, òun yóò jákè ju tẹgbẹ́ mi lọ.
صلاة وسلاما للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمته.
A dúpẹ́ fún Ọlọ́run,
الحمد لله.
ọba tó dá ẹnìkọ̀ọ̀kan wa nítorí kò sẹ́ni tí ò ní purpose.
Nítorí ẹjọ́ ẹjọ́.
Sọláàtàn.
صلاة سلاما للنبي محمد أبي
Dá ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú ìdí tó fi wáyé. Ẹni tí ò bá discover rẹ̀ ló kù. Ọgbọ́dọ̀ mọ ẹ̀bùn tọ́lọ̀ ń fún ọ tó fi dèèyàn láyé.
Ọgbọ́dọ̀ mọ́.
Kálukú ò lè pera wọn jòkóó láti wádìí ọ̀nà wo làwọn ó tọ̀ tí wọ́n fi dèèyàn.
Wọn lọ́lọ́run fún mi.
Lẹ́nu míì fi dẹrú ayé.
Allahu Akbar.
كذا الآل والأصحاب والتابعين يا إلهي وربي بل رقيبي وعصمتي.
Ìláyí bẹ́ẹ̀ni ti ṣe jòkó yìí, kékeré ni mo ti mọ nǹkan tí ń fi dèèyàn.
Ṣiṣẹ́ tọ́.
Látọmọ 17 years ni mo ti mọ tí ń ṣe láyé tí ń fi dèèyàn.
كذا الآل والأصحاب والتابعين يا
Bàbá wa búra wájá, ẹlòmíì tí wàá mọ tí ó fi dèèyàn, àmọ́ ọ̀lẹ kò jẹ́ kó lè tẹ̀lé.
الله.
Òṣìṣẹ́ tọ́.
Kò ṣiṣẹ́ tọ́ ẹ̀.
إلهي وربي بل رقيبي وعصمتي. إلهي وربي بل رقيبي وعصمتي. إياك ولا تكسل ولا تك غافلا.
Wá sí gbangba àtàkà máa di microphone mú báyìí. Ó ti pé 34 years tí mo bẹ̀rẹ̀ báyìí.
30 ọdún àtọdún 4.
إياك ولا تكسل ولا تك غافلا.
Bẹ́ẹ̀ni.
فندامة عقبى لمن يتكاسل.
Gọ́m̀bẹ̀.
Áfàkùnmọ̀lọ́.
إياك.
Olùwọ̀jọ̀ fẹ́ déèyàn gbìyànjú ni. Ẹlòmíì ń lórí kí wọ́n bùn lówó, ọ sì mọ̀ èèyàn 10 rí, wọ́n fún ọ ní 10,000, ọ ti ní 100,000 nù. Àmọ́ níbi ọ̀lẹ jọ́kẹta ní béèrè ọ̀rí kó kalẹ̀ mọ́.
Ó ti lè bá wíkì.
Ó ti jayé jẹni tó bùn lówó lọ. Ọ̀wá lọ ayé ò sí ọ́, orí ibú ẹ̀ lọ fi ń ṣera rẹ̀.
إياك ولا تكسل.
Ẹni tó mọ̀ èèyàn 10 rí jẹ́ fún ní 10,000, 100,000, tí máa ń ta ọ́ìlì níwájú ìta wọn. Yóò jẹun, yóò kú òlólòsì. Òròjú. Ó kó lọ ra bàtà 30,000 nínú rẹ̀ náà.
Wọ́n tó kò lówó.
Bàtà tẹ́ni tó polówó ò lè wọ̀. Ọ̀ lè kú ní alubára báwọn.
إياك ولا تكسل ولا تك غافلا.
Àwọn tí wọ́n máa ń ṣerú lọ́ǹtì báyìí, ẹ̀rí wọ́n máa ń pa mí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí a bá ṣe lọ́ǹtì tí a rówó, ó yẹ kí wọ́n tún fi owó tí wọ́n fi sèmí ìpamọ́. Gbàrà tí a bá ti parí báyìí, yóò kọ́ lọ ra rọ́ọ̀gì sí yàrá,
Bẹ́ẹ̀ ni. Tó mọ̀ jòjó kókó sẹ́.
yóò ra fóònù ńbẹ̀, yóò wá ra góòlù. Ẹ sọ fún mi, yóò tún wá dọdún míì, ẹ wá tún ràn mí lọ́wọ́. Ṣé wèrè náà tẹ̀ ń pè?
Tó mọ̀ jòwó lè
Wọ́n tí wọ́n bẹ̀rẹ̀ ní pé owó tó pa níjọ́ sí kí lọ fi ṣe?
إياك ولا تكسل
ìlà sọ.
Ọ̀rọ̀ ìyá kó máa yá náà.
ولا تك غافلا. فندامة العقبى لمن يتكاسل.
Ní bí ọdún 15 sẹ́yìn, mo fẹ́ kọ́ láìbì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹnìkan wá fún mi lówó kan lọ́dún ẹ̀wọ̀ bó ṣe pẹ́ tó.
Owó sí ní ìgbóngbà náà.
Ó dábí 2 million kọjá. Nígbà tó tó bí ijọ́ kẹta, mo kàn rí lọ́ọ̀sì yẹn tó wọnú ọgbà mi ni.
Ìmínà sọ̀rọ̀ alẹ̀ mọ́lẹ̀. Ó wá lọ bí ilé tí mò ń kọ́ ah, ó ní ìmáàmù òsì tàn wá. Ó nìkan ló dá wá lọ́wọ́ aago 6:30 rọ̀lẹ́.
Láyé
Ó wá wo ohun tí mò ń fowó yẹn ṣe. Kárin yín tẹ̀ ń pè àbá ẹ̀ ń tàn wá ni. Kì í sowó tẹ́ fi dèèyàn lẹ́ ń wà. Owó tẹ́ fi ṣe fàájì ká dáwó jọ fún yín tẹ́kẹ́ máa ná lọ yà jù. Owó táwa tá ń dààmú ò lè ná.
ọ̀rọ̀ fóònù ńlá.
Ẹni tí wọ́n dáwó jọ fún tó ra fóònù 350,000. Ẹ ti mọ̀ pé kò fẹ́ sèmí nù.
Ẹ parí ẹ̀ wá.
إجاد
Ó ní fóònù ní jẹ̀ níyà. Bọ́ọ̀sì sèmí ò jí ọ níyà. Ọ̀rọ̀ ló bá ṣe lo owó òun. Níjọ́ tó bá sèmí tó fi ní báárà mọ́. Ìwọ ní ń bá mi Àìṣá.
Ọdún sí àmì.
Kálukú ó fún ọ tọrọ kọ́bọ̀. Wọ́n wo tó fi ṣe kó tó dẹ̀ mí. Má fowó jẹja tán o, má fowó ṣe fàájì.
إجاد ولا تكسل ولا تك غافلا.
Bọ́ fúnra àwa ìtàn yẹn.
Bẹ́ẹ̀ ni wà sí rẹ̀ gbọ́.
Bóò láti tàyàn. Bóò láti tàyàn mọ́. Gbogbo tó ràn mí lọ́wọ́ tí wọ́n jẹ́ stepping stone fún mi, mo rí pé n ò disappoint wọn.
Bẹ́ẹ̀.
Lónìí lórílẹ̀ ayé, ẹni tó fún mi ní 1,000 rí yóò fọ́ sọ̀yà pé àwa náà fún rí, àmọ́ kò gbé gbági. Ẹ̀yin ọ̀dọ́ tá a fẹ́ràn lọ́wọ́, ẹ gbé owó gbági.
Ìsìnká ìdájí.
Rédèrèdè kò jẹ́ lè mẹ̀ntẹ́ẹ̀nì owó. Ẹni táwọn èèyàn dáwó jọ fún tó wá ní à òun fẹ́ máa jẹ ẹja tí ń lọ́nú omi ni. Kò ronú pé lẹ́yìn álúbọ̀mù kan ó tún ṣe kí ni?
Ó tún ṣe mí.
Ó náwó tán.
فندامة عقبى لمن يتكاسل.
Wọ́n lẹ́ni tí ó rìgírẹ́tì ayé rẹ̀ jù láyé, ó ń lòrò ju èèyàn.
Òròjú èèyàn.
Òròjú ò lè sórí rẹ̀.
Kò lè sún kò ní kankan.
وقم واكتسب حلالا بالكسب والعناء.
Ọmọ ọba Aisha, ó ní tí ẹ dìde, gbìyànjú kọ́ rí nǹkan kó jọ.
بالكسب والعناء.
Àsìkò tó bá yẹ kéèyàn ó dààmú, kéèyàn ó dààmú.
Dààmú lásìkò yẹn.
Àsìkò tí èèyàn bá fẹ́ gun stẹ́ẹ̀pù ayé, èèyàn máa ń dààmú ni.
Dààmú ni.
Bàbá, owó táwọn ò ná lójú kan lónìí tá pé ntí ẹ̀ tí ìnáwó, Ọlọ́run ló mọ iye ọdún tá a fi kó jọ tẹ́lẹ̀ rí rí
Rí.
rí kìí ṣe nísìnyí mọ́ o rí.
وقم واكتسب الحلال بالكسب والعناء.
Níjọ́ náà là ń pákùn, atẹ́kùn ń taari wáká tó láà fẹ́ dé èèyàn.
Sọ oúnjẹ jẹ.
A lè jẹ tá a rí jọ́ náà lọ́hùn, àṣà padà jẹ tí ó ṣẹ́kù.
ولا تك كلا عند أصحاب ثروتي.
Fàrùwátì.
ولا تك كلا عند أصحاب ثروتي.
Olùwọ́ tó ọ̀bẹ níbí, má di àdìpọ̀ mọ́ bùkátà lọ́dọ̀ tó bá dáa fún. Gbìyànjú kí wọn náà ní sí tí mọ́jú wọn máa láàpù ẹ lójoojúmọ́. Ojoojúmọ́ náà máa gbé ọ sẹ́sẹ̀ nínú mọ́tò ọ̀ níra tiẹ̀ tó ìkú bá wọn.
Ọ̀ tó jẹjẹ yá àjẹkù.
Ọwọ́ di jáàkì ọkọ̀ spare tire.
Ó sì fún ọ.
Ẹ́ mú tọ́bọ̀ ká. Ọ̀hún wá gbádùn ayé rárá àfi kí wọ́n sí ọmọ bọ́ délé oúnjẹ wọ́n sanwó rẹ ni. Gbogbo tó o bá ṣe àbí pé a ti sanwó bọ̀dá, orí rẹ̀ òbí gbogbo ara dá, orí rẹ̀ burú nù.
وكن يا أخي فاكرا يفيد لبومته.
Aṣọ ìgbẹ́jọ́ ọmọ ọmọ fún.
Mo lọ wí.
فأخصص بوصفه صوتي
Wí.
وكن يا أخي سكرا
Mú káwọn tàbí Àìṣà.
يفيد لبومة.
Bẹ́ẹ̀ni.
Mo kí ẹ̀yin ẹgbẹ́ wa kọrin kọrin Islam, kí ní ẹkọ́ kọ wọn náà?
Mẹ́fà fọ́.
Ẹ́ mẹ́.
Mẹ́fà fọ́. Fọ́.
كن يا أخي سكرا
Mo rí dúpẹ́ tiẹ̀ níbẹ̀ yẹn.
يفيد لبومة.
Mẹ́pà fọ́n.
فأخصص
Mo rí dúpẹ́ tiẹ̀.
Dúpẹ́
بوصفه صبوة وأنوثة.
Bẹ́ẹ̀ ni. Ẹ́ sà ń dá oríṣiríṣi ilẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà ọlọ́dẹ ó yọrí síbi ó dáa.
آمين.
Akí ọ.
Dúpẹ́ tiẹ̀.
Dúpẹ́ tiẹ̀. Nígbà tó wà ní èjì ọmọ yìí láti mú ká.
Nírọ̀ ayé.
Ìgbà tí ń kọrin fáwọn àlùmọ́bí. Òun náà nù ó mọ̀
وكن يا أخي سكرا يفيد لبومة.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń ṣe program níbi kíníkà ẹ̀jọ́ níbi yọ́n níbi oríta báyìí lápá báyìí.
فأخصص بوصفه صبوة وأنوثة.
Wọ́n ní àyí. Ìwọ́n ní bá rí mo kúrọ́.
فأخصص بوصفه
Ọ̀nà àlùbáríkà.
صبوة وأنوثة.
Lọ́jọ́ kó lẹ́lẹ́.
Ẹ ṣé.
Ohun tí mò ń sọ yìí nísìn, ó Àìsà ó ti lé ní 19 years sẹ́yìn. Ń kọrin fún wọn. Àwọn tí wọ́n dẹ́gbẹ́ wọn lẹ́ngbà yẹn ó ti di bank manager kan ní ìlú kan bẹ̀rẹ̀ sí.
وكن يا أخي سكرا
Ìgbà ńlá ti mọ̀ pé yóò jẹ́ nǹkan láyé.
يفيد بحرمته.
Mo kí gbogbo yín o.
فأخصص بوصفه صبوة وأنوثة.
Ọ̀rọ̀ mi ò ní jágùn lẹ́nìí. Méjì jẹ́ ìkìlọ̀, ìkan jẹ́ ìtanijí.
Afa ọ̀gbọ̀n.
Mo kí bàbá àti ìdí akẹwọn àbí?
Bẹ́ẹ̀ni.
Mo kí akẹwọn tí wọ́n ń bọ̀, Ọlọ́run jí ó dé láyọ̀.
وكن
Ẹjá kí wọn kalẹ̀ o.
Akága wájà.
يا أخي سكرا
Mo kí bàbá ìmáàmù wa àgbà nílùú Kìrọ̀rùn bí.
يسير بحرمته.
Mo káwọn òbí gbogbo yẹn, mo kí yín.
فأخصص بوصفه صبوة وأنوثة.
Mo kí àbúrò agbájá. Ọ̀rọ̀ lọmọ òun bọ̀, ọ̀rọ̀ lọmọ fẹ́ a púpọ̀. Ọ̀rọ̀ lọmọ fẹ́ràn wa púpọ̀. Ọ̀rọ̀ lọmọ ó sì ga.
Bẹ́ẹ̀ni.
آمين.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Ọ̀gbọ́ ìwọ lọ máa kà sàmá ọ̀nà lẹ́rántí ọlọ́ọ̀dọ́ ọ̀rọ̀ lọmọ kó máa lo òkè ní. Bẹ́ẹ̀ bá ṣe á ní yóò kà mí lára.
آمين. آمين.
Program mi ti súnmọ́, ń sábà jáde púpọ̀. Àmọ́ ọmọ tó pè mí ń fẹ́ káyọ̀ sọ pé ọ̀bì kí lọ wá lọ ọbẹ̀ òun lè má mú ọ̀fà lọ wá lọ pè.
Bẹ́ẹ̀ni.
Aládàá ńlá ni kò ní dán lóhùn. Irú rẹ kò sí irú rẹ níwájú mi. Ẹ̀tọ́ náà bá rán mi sí ni màá jíṣẹ́ fún.
وكن واكتسي حلالا بالكسب والعناء.
Ọ sì lè gbówó wá o. Tọ́ ní bá mi bọ́ ṣe bá mi nígbè máa mówó rẹ lọ wá.
Bẹ́ẹ̀ni. Ìráyè.
Èyí kí ń jẹ mí níyà.
Mo sáà ń bẹ̀rẹ̀.
Àsìkò tí wọ́n lọ́dọ̀ mi nísìnyí jowó lọ.
ولا تك كلا عند أصحاب ثروتي.
Àbúrò àgbàdá. Àmọ́ tá a bá dá lóhùn, à encourage ẹ̀.
Bẹ́ẹ̀ni.
N tó wà lára rẹ̀ kò ní mọ iyì rẹ̀.
ولا تك كلا عند أصحاب ثروتي.
Mo kí àwọn ọ̀rẹ́ wa Ustaz Kamil, mo kí wọn, ẹ̀bá jísà fún Ustaz Kamil.
قم واكتسب الحلال بالكسب والعناء.
Wí dáadáa.
ولا تك كلا عند أصحاب ثروتي.
Ẹ̀bá kí sí Ustaz yìí, àbúrò Ustaz Kamil, ẹ̀bá kí wọn.
وقل يا أخي سكرا
Ẹ̀bá mi káàdì Misbahudeen.
يطيب لأمتي.
Bàbá Abdulmujib.
وأخصص بوصفي صورتي وأنوثتي.
Àwọn ọ̀rẹ́ wa pọ̀ nílẹ̀ yìí o.
وأخصص بوصفي صورتي وأنوثتي.
Ẹ̀bá mi kí bàbá Naibul Imam Fasiru ọ̀rá.
ولا ولا تكسل.
Ẹ̀wọ́n bá ń kílé Ájì Mudafiru. Ọlọ́pàá akẹ́wọ̀n bá gẹ̀ wọ́n.
ولا تك غافلا فندامة عقبى لمن يتكاسل.
Ẹ̀tọ́ mẹ́tíkárì.
فندامة عقبى لمن يتكاسل.
Ẹ jẹ́ kó bí rere jòkó.
اجهد.
Mo kí òbí rere.
ولا تكسل ولا تك غافلا.
Ẹ jẹ́ òbí rere jòkó.
وندامة
A ṣe wá sí lọ.
عقبى لمن يتكاسل.
Ẹ jẹ́ kí òbí rere jòkó.
فندامة
Òkè bá.
عقبى لمن يتكاسل.
Gbogbo ara ìmọ̀ yóò kálẹ̀ yóò lẹ̀. Wọ́n sì bàbá sí lọ́wọ́.
اجهاد.
Mọ́kà àkọ́kọ́ tóbi rere ó lọ.
Yóò lọ.
Èmi mo lọ ṣe wáàsí fún un.
Bàbá lọ sí wá sí fún bẹ́ẹ̀.
Ó kéré nínú àwọn tó náà bá pè dá sọ̀rọ̀ tá àjọ tọ́ọ̀tì láìpọ̀ ara wa.
Ó kéré. Bẹ́ẹ̀ ni.
ولا تكسل.
Ọkùnrin lásọ gírí yìí.
Ìwúrẹ́ ìwúrẹ́.
ولا تك غافلا.
Ọkùnrin ẹ̀sẹ̀ níbẹ̀ yẹn.
Ìwọ lọ jẹ́ kí n dákọ̀ rẹ ò lọ jòkó lẹ́lẹ̀.
فندامة عقبى لمن يتكاسل.
Òbí rere.
فندامة عقبى لمن يتكاسل.
Ọ̀rọ̀ mi kú bí ìṣẹ́jú 5. Ọ̀rọ̀ lọ́mọdá.
Ọ̀rọ̀ lọ́mọ pìrìsẹ́ńtà.
اجهاد.
Lọ́wọ́ ni.
ولا تكسل.
Ẹ̀jọ̀kọ́ mi títí máa rí yín.
Bẹ́ẹ̀ ni.
ولا تك غافلا.
Ọ̀rọ̀ eléjì rẹ̀ ń kọ́ ọ̀rọ̀ lọ́mọ.
فندامة
Ẹ bá ń kí eléjì rẹ̀.
عقبى لمن يتكاسل.
Ọ̀rọ̀ mi àkọ́kọ́
Ìkìlọ̀ méjì.
fún àwa tí à ń kọrin Islam, dúpẹ́ tí ẹ dà bọ́ síbi láti máa rí ọ.
Àpapọ̀ ó wà bẹ́ẹ̀.
تأدب فإن القوم عندك واستقم.
Ta'addab.
تأدب.
Ẹ dákẹ́ farabalẹ̀ fún mi.
Ẹ farabalẹ̀.
فإن القوم عندك واستقم.
Farabalẹ̀.
Òbí rere,
Ń gbọ́.
ìkìlọ̀ mi àkọ́kọ́ tí mo sọ, tí mo fẹ́ sọ, mo sì fẹ́ ká mójútó. Òbí rere mójútó. Àwọn kan ń bẹ nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tẹ̀ ń ṣe, wọ́n ní ìmáàmù Ọ̀fà ànípè sí prógráàmù. Mo lémi náà wáàyè fún yín ni, mo wáàyè ni. Ìmáàmù lúwo lórí mo ṣe rí tí ó máa tẹ̀lé orú yín káàkiri mọ́. The Grand Imam of Ofaland, Muhyiddin of the world.
تأدب فإن القوم عندك واستقم.
Ah, bàbá ọ̀rọ̀ lọ́mọ Gẹ̀rẹ̀jẹ̀ là bá gbàlagbà, gẹ̀rẹ̀jẹ̀ là máa bá gbàlagbà. Mo ìmọ̀mọ́ Ọ̀fà ní ìsìn báyìí 20 years, mo sì kí jímọ̀ lọ́dún 7 ní mọ́ṣáláṣí ara mi kí n tó wá sí, ó ti di 27 years tí n tó ṣe àyọ̀ ànásù báyìí.
تأدب
Agbẹ́rẹ́ wá sí 30 something years sẹ́yìn.
فإن القوم
Àmọ́ mo mọ ronú gbà táwa náà ti dè èèyàn, gbogbo tó ṣùgbà mi tí mo fi ga, kò sẹ́ni tó pè mí tì ní dá lóhùn tó dáwọn náà ti wà nílẹ̀ rí kọ́nà tó fà wá sókè.
الله.
Bẹ́ẹ̀ni.
Bí òbá wá rí bẹ́ẹ̀, agbóyìn mi ò ṣe é lọ, bẹ́ẹ̀ sọ múra gan ojú ó sì máa tìyàn.
Ó ti yàn wọn. Ìlú àkọ́kọ́.
Ẹ̀gbọ́n tí ń sọ fún yín, tí a bá ń wà ní kì í ṣe pé àjọ jẹ́gbẹ́ àjìnà síra wa tààrà.
Dáadáa.
Now,
تأدب.
àbúrabàjá ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kọ́ ọ̀rọ̀ ṣúhúrọ̀, ẹ̀ ń pè kíkẹ́ ní ṣúhúrọ̀, ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ hàn, kì í ṣe pé mo fẹ́ hàn nú ayé tí wàá máa lo òde tó wù mí káàkiri, ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ hàn. Àmọ́ bẹ́ẹ̀ yóò bá sọ̀kalẹ̀ sára ẹni tí ò tó, tí wọn lálùbáríkà èèyàn jẹ, èèyàn lálùbáríkà náà nù.
تأدب فإن القوم.
Ọ̀la rẹ̀ jẹ́.
Ìkìlọ̀ àkọ́kọ́, bàbá àbúragbàjẹ́ ẹ jẹ́rìí mi, ẹ̀yìn tí wàá yóò jẹ́rìí mi, ìmúra àwọn ọmọ wa tí wọ́n kọrin Ìsìlámù ò dáa mọ́.
Kò bójúmọ́.
Wọn ò sì fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́, ẹ lè dàpọ̀, ẹ ti àtàtì Ìsìlámù mọ́, ẹ ti fọlọ́n kún, ẹ ti fànábì kún.
Ó sì gbọ́.
Ó gbọ́dọ̀ yàtọ̀, ó gbọ́dọ̀ yàtọ̀, ó gbọ́dọ̀ yàtọ̀. A gbọ́dọ̀ rí pé àwọn wọ̀nyí ni ẹgbẹ́ tọ́lọ́run dání.
Ọ̀làǹdàpọ̀.
Ẹ múra, ẹ borí, ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀.
Tí ẹ bá ní gbogbo táyé ṣe lòun ó ṣe, èyí ó dìre.
الله.
Kí n máa bá sójú agbo yìí nísìn, kí n wá dé kángọ̀, kí n wá wọ níkà, ẹ ní dúró dè mí.
Rìkọ́tà.
N tẹ́ máa bèrè ni pé kò rẹ́ni sọ fún kó tó jáde jọ o.
Allahu Akbar. Afa kún lọ.
Àmọ́ wọn ò fẹ́ gbọ́,
Gbọ́ yìí.
àwọn òsì ní yé máa sọ. Òbí rere
Nílẹ̀.
ṣé ń gbọ́? Òbí rere lúpẹ̀ tiẹ̀ ṣé ń gbọ́? Gbogbo tí yóò bá ṣe láyé tó bá ṣe lábẹ́ tìjú, Ọlọ́run kò tìjú ẹ̀.
Ó sì fi kún.
Ẹ kọjú sí mi kẹ́ni gbọ́ lónìí.
Afa kún lọ.
Ẹnìkan wà tí ń mu ọtí.
Mo tí
Àwọn lọ sọ fún Umar pé lágbájá mu ọtí, á olórin ní ó fi ayé lẹ̀.
ó ní ó fàyè lẹ̀ pẹ̀lú ọtí tí mo
Umar bá gbé idà fíọ̀n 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 ló bá délé ẹ̀ ní wọ́n ní àyín ìwọ mu tí ó ní kókó ni mu
kókó nù.
kókó ọtí ní ẹ̀ pé tá a bá sí tá a bá ọtí kó ní pa mí,
Pamí.
wọ́n sì báyìí kókó ni ẹ bá ń bẹ̀.
الله.
Ọlọ́run ló tijú mi tó.
Kò lámọ́lẹ̀.
Kí ló dé tẹ̀ tijú Ọlọ́run mọ́? Kí ló dé tẹ̀ tijú Ọlọ́run mọ́? Kí ló dé tẹ̀ tijú Ọlọ́run mọ́? Ìbọ́ra lẹ́yìn kó lè mú owó wá.
Onídìí.
Àánú Ọlọ́run ni ẹ béèrè.
Nípa àwọn ọmọ láti jẹ.
Ìkìlọ̀ mi àkọ́kọ́ nù.
Afa kún lọ.
Èmi ò ní kéèyàn má bá mi jà lórí tí mò ń sọ yìí o, torí Ọlọ́run ò bá mi jà, ayé mi kọ̀m̀plìtì gbáà. Gbogbo ń tọ́bi sakọ sí mi, ó kúnnú lé mi, ń ti ẹ̀rí mi lò gan tí ń bínú.
Ìkìlọ̀ àkọ́kọ́ nìyẹn.
Ìkìlọ̀ àkọ́kọ́ nù. Ẹ represent Islam ni, ẹ jẹ́ kí wọ́n rí afar orípa Islam. Àtẹ̀yìn ọkùnrin wọn gán, ẹ̀yìn ọkùnrin wọn gán, bẹ́ẹ̀ bá lè fẹ́ display nígbà míì, ẹ máa jó bí ẹni tó mọ ọ̀gọ̀rọ̀ yó.
Bẹ́ẹ̀ni, bí olórí Ìsìlámù wà níbi ọtí.
Ẹ máa jó, ẹ máa tọ́bọ̀ dín lójú agbo.
Bẹ́ẹ̀.
Ẹjọ́ máa dá yín lóhùn àti irú wa báyìí, ẹ lọ yí padà.
Ẹ serious. Ẹ̀rọ yí padà.
Kò sẹ́ni tó ń dá tó àfọlọ́hùn.
Ọlọ́run
Àmọ́ àlùmọ̀jẹ́ àràtùbí súùì kéèyàn ó ṣe nǹkan láṣẹ Ọlọ́run ní bínú sẹ́ńtọ̀.
kò dáa.
Sọ́wọ́n náà dáa sọ́wọ́n Ọlọ́run nìkan ló dáa.
Ọlọ́run ló dáa.
Ìkìlọ̀ àkọ́kọ́ nù.
Ìlà àkọ́kọ́ nù àfàkùn
Náà
تأدب فإن القوم عند توسخهم.
àwọn míì náà tí ẹni wọ́n ń ṣe iṣẹ́ orin, afọ́jú gan orin tí ẹ wọ̀ tẹ́lẹ̀.
Àwọ̀tẹ́lẹ̀ wọn ojú omi.
Kí ló dé?
Ẹ̀bà yìí jẹ́ wọn.
Ẹ má báyé jẹ́. Ba'da islahiha, Ọlọ́run ti tún ayé ṣe fún wa, ẹ má jà fọwọ́ra bàjẹ́.
Wọ́n jà bàjẹ́ o.
Ìkìlọ̀ àkọ́kọ́ nù.
Àfàkùn
Mo lè máa lọ o, kọ́mọ̀fẹ́ kí mi o, èmi náà ò di tiẹ̀ mẹ́rù wálé, mò ń lọ jẹ́jẹ́ mi nù.
Ọlọ́run ti fi à.
تأدب فإن القوم
Dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀.
عند توسخهم.
Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ìkìlọ̀, ẹ̀dọ́kùn ẹ tẹ́tí dáadáa.
Náà. Ẹ̀jẹ̀ ti dáadáa.
Àwọn tá à ń kọrin Islam, ẹ má dúró lórí orin nìkan.
Ẹ má lò lórí ẹ̀.
Òjò tí ó rọ̀ lè dá lójijì.
Ìwọ tí ń dá níbi èrò sí ti ń dá.
Ẹ lọ kọ́ sí ọwọ́ kù. Ẹni tí ó bá kọ́ sí ọwọ́ kó níkun, kó ní ṣàpù ẹ̀. Ńjọ́ tí eré bá wá jáde látara bísínẹ́sì ẹ̀ gan, yóò mọ ẹ̀pù ara ẹ̀ tí ò ní bá ràkà mọ́.
Allah.
Ọlọ́plé kan, ọwọ́ aró tó tó bíi 500,000. Ọtí sẹ́tù ọmọ ẹ̀yìn rẹ̀, ó kù bíi 350. Ọ̀sánwó orinṣẹ́ 50, ó kù 300. Ó wá lè níbi kan tó ti máa ta bí ọjà. Ó wá lọ ra góòlù, ẹ̀ wá ra góòlù jọ ohun tí ò tó lè kó ní wákàtí kan.
Àti bàtà tí ó yàn lẹ́sẹ̀. Ràkúrà.
Wọn ò gbọ́,
Wọ́n ń gbọ́.
wọn ò gbọ́.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Owó tẹ̀ ń ríru ẹ̀ diversify ni, ẹ fi owó ṣe nǹkan míì.
Ẹ jọ, ẹbílẹ̀, ẹfúnmílẹ̀, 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 ẹfúnmílẹ̀.
Ta lélẹ́yìn? Èmi ní pín wákàtí ọ̀wọ̀ ẹ̀ lásìkò tí ń pín ọ̀rọ̀ lọ́wọ́.
Omi. Láì ní láì ní o, láwọn láwọn yóò.
تأدب فإن القوم عند توسخهم.
Ẹ kọjú sí bí
Àbàkùnmọ̀.
ẹ gbọ́dọ̀ ní iṣẹ́ kan pàtó
Yàtọ̀ sórí.
tẹ́ ẹ máa ṣe. Bàbá, níjọ́ tó náà bá ní kí nǹkan ó yá, téèyàn bá rí 1 million lóde, tó bá da 500,000 sórí bísínẹ́sì ẹ̀, yóò mọ̀ sùn, yóò mọ̀ hàn rùn.
Bẹ́ẹ̀ni, ẹ̀fìn kan mẹ́kun.
Ẹ má fowó make up tán, ẹ má fowó make up tán, ẹ má make up tán. Ojoojúmọ́ 3,000 times 30, ọwọ́ make up ní ọ̀gbọ̀n ẹjọ́ 3,000.
Sójú wo?
Ah!
Sójú wo?
100 nínú bàbá lóṣù tó bá tún ya gèlè nínú ẹ̀.
Ojú wo ni?
Ẹ kọjú sí bí bẹ́ẹ̀ ṣe ń pa ewo, ẹ padà mọ ọ̀rọ̀ mi lọ́rọ̀.
Òdodo ọ̀rọ̀ ní o.
Àwọn ará ayé tẹ́ ẹ ríhùn tí ẹ bá ti di pọ̀ fowó tàn fún ọ ṣe dáadáa, wọn ò túká mọ́ lórí ni.
Gbọ́kùn wọn ò ní dáhùn.
Kò sí alágọ̀ láyé, kò sí. Gbogbo ẹjẹ́ ń fún ní àwọ́dù wọ̀nyí, ibi tẹ́lómi ti rí owó kó tó fún yín, ó sánná ní.
Bẹ́ẹ̀ni, kò fẹ́ sí ọdún.
Àwa fún wọ̀ tán. Gbogbo ẹ̀dá tó bá ti lè ní nǹkan mẹ́rin tí mo fẹ́ kà ẹ̀ kò lè tó ẹgbẹ́.
Àfà.
Ẹni kí làkọ́kọ́?
Àkọ́kọ́ bàbá.
Ẹ̀ dá mi lóhùn.
Àkọ́kọ́.
Gbogbo ẹni tí adùn ara bá ń dà láàmú, ọdún 100,000, ọwọ́ ara aṣọ 90,000, ọ̀ lè tẹ́gbẹ́.
Ìgbé ìgbà lọ ti wọ̀.
Ìjẹ́ èèyàn rẹ lọ ti wọ̀. Ẹ kọjú síbí o, ẹjẹ́ ó máa pariwo, ẹjẹ́ kóhun ó pariwo.
Àfà àfà.
Tó bá yá yóò rántí ọ̀rọ̀ mi jọ tí yàbá mú lórí. Ẹlẹ́ẹ̀kejì, ṣáwà ẹnu. Ẹni tí adùn ẹnu bá ń dà láàmú kò lè tẹ́gbẹ́.
Wọ́n èyí sì commission kùn.
Information kùn.
Mo jẹ́ ń jẹ 100,000, wọn ò ní kí ọkú sẹ́ ọ́fíìsì ọ̀fì yàgbẹ́ ni. Wọ́n èyí commission kùn.
Ìjọba sí lọ́kọ̀ commission.
Ń tọ́ ọba ṣe yọrí la yóò commission. Kò di méjì.
Ó di méjì bàbá.
Ẹ̀ dá mi lóhùn.
Afakumullah.
Ẹlẹ́ẹ̀kẹta, ọkùnrin ló ní ṣáwà abẹ́, obìnrin náà sì ní. Obìnrin tó bá ti ní abẹ́ òun lòun ó fi jẹun, yóò di rádaràdá kó tó kú.
Ó parí.
Àbọ́kùnrin tó bá ṣe pé abẹ́ rẹ̀ ló gbọ́kànlé tí ń lo ṣáwà rẹ̀, ẹ̀gbọ́ gbogbo jíà rẹ̀ kò sọ́kọ̀ tí ò lè ju jíà sí.
Bẹ́ẹ̀.
Ẹ wò dáadáa, ilé mẹ̀rẹ́ǹtì ni ó kú sí.
Ọwọ́ wà ní kí ó lọ lọ́wọ́. Ọwọ́ àtúnṣe wà lọ́yà.
Torí mọ́ fẹ́ sísan obìnrin wò, ó wá ní kó 500,000 wá, ọ̀wá ń gbọ̀n, òun náà ni mo kó lọ́wọ́ yìí, kí ìyá rẹ̀ bí mi wọ́n lè jèrè wọn mọ́nù.
Àwọn ti transfer sóbì. Wọ́n gbọ́ òun rẹ̀.
Wọn ò dá mi ló mọ́ o.
Afakumullah.
Bàbá wa àbúrò wájá bẹ́ẹ̀ sẹ́ ń wò mí, kódà kí mọ́ ní 10 naira lápò ọlọ́mọdé ó ṣẹlẹ̀ mọ́ o.
Àmín.
Tí bá tàbí mẹ́rin bá ti lè wu ọgbà mi lọ́ọ̀kan báyìí, ń kàn máa rẹ́rìn ni, torí mo rí tí mo fowó mi ṣe.
Kò rẹ́ni o.
Nígbà bá tún darúgbó ní ètò pọ̀ gan.
Àmín. Ẹ bá gbàdúrà tí wọ́n ṣe, wọ́n ní tí máa tún dàgbà yóò tún wá pọ̀ jù bá ń lọ.
Àmín. Àmín. Allah.
Mo máa ń wo pé bí ọjọ́ alẹ́ mi bá dé kò lè bú ọ̀sán mi. Wọ́n tí mo fi ọ̀sán rì mọ́lẹ̀, alẹ́ òde yóò kàn sára sí mi.
Wàláyé, wàláyé.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún rí mọ́lẹ̀ lọ́wọ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá délé ni wọ́n tún ṣe project lọ́wọ́ dìsìn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kékeré tó sinmi wọn lọ́jọ́ alẹ́ kò tí ì fara hàn án.
Ó pẹ́ stéèjì ní wá ọ̀rọ̀.
Kí ni wọ́n project?
Bẹ́ẹ̀ ló sì sẹ́yìn kọ́ lọ́wọ́ nísìn.
Bẹ́ẹ̀ ni, gbogbo náà wà ń bẹ̀.
Àbẹ́ ẹ̀gbọ́n tí ń wí. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá ń bí tí a dùn òjì ẹ̀ ronú ọjọ́ iwájú, tọ́jọ́ iwájú bá dé yóò challenge yín.
Bẹ́ẹ̀ni. Ó ṣe pé dáhùn rẹ̀.
Ẹ múra kalẹ̀. Ẹ̀ẹ̀kejì ń kọrin Islam kò ní kẹ́ mọ́ kàwé.
Ẹ̀fìwé fún un.
Ìgbà tí mo bí olóhùn wà, òun wà ní school. Mo ní má dádúró tọ́rọ́kọ́bọ̀ tí a fi ń mọ́ ọ lórí mọ́jọ́ dìbà progress yẹn.
Yọrí ẹ. Bẹ́ẹ̀ni.
Sẹ́fúnnu. Tó bá dá àyè kan tán, tó bá dọ̀gá, kọ́jú sí yá ìṣá.
Ọdún sí àyè, òkú dáadáa.
Ọ̀wọ́
Òkú dáadáa, òkú dáadáa.
tó bá bá débi tó bíldì kàríà rẹ, tó fi ń gba bí 250,000 lóṣù. Play wá kò wá o, ọtí ṣe kí ni?
Ọ̀rọ̀ ayé rẹ̀ sí pẹ̀lú rẹ̀.
Ọtí ní ìtọ́ ọmọ gbà lóṣù. Kò ní ọmọ kàwé. Gbà tó wá bá mi tí mo ní ọjọ́ orí ìrọ̀fin kọrin. Mo kọ́ fẹ́ sọ pé káì, ṣùgbọ́n ìfẹ́ kó sun kúnkún wájú mi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ilẹ̀ mú wá.
Afakumullah.
Mo ní àkílọ̀ wá débẹ̀ ọ̀sì kéré lọ́mọ kàwé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ń bá rí kò ní jẹ́ serious mọ́. Tó bá dá àyè kan tán, owó òun kò ní ká bùkátà mọ́.
Bẹ́ẹ̀ni.
Máa kàwé rẹ lọ.
Kọ́ yọrí ẹ̀.
Kà níbi tó ti ní kàríà.
Wọ́n gba pé lọ sí etí.
Kì í ṣe èpè, à ń kọrin ni, à ń ṣe gbá ni, òde ò máa lé òde wọlé ni, òde ò máa lé òde wọlé ni,
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀
òde ò máa lé òde wọlé ni.
àwọn olórin gan exercise lásán ni.
Kájó exercise lásán ni.
Lásán ni lọ́dọ̀ àwọn olórin, exercise lásán lórin.
Àmọ́ náà wá sọ di owó fẹ̀yìn.
Ìfẹ́ rówó.
Wá lọ fowó òde nǹkan mọ́lẹ̀. Wá lọ kàwé, owó ọpọlọ ni ò lè tán bí mo ṣe wà yìí nísìnyí. Ẹ̀gbọ́, èmi ò ná báńkì ayé, báńkì sánmọ̀ ní ná.
Ọlọ́run ti fọ́.
Mo lòde, ń rówó, ń lòde, ń rówó, torọ́pọlọ mi ti di àsìkí.
Tó ti bí náírà, ó tó bí dọ́là.
Ìwọ ni ń bá sọ̀rọ̀. Kò ní ká mẹ́kọ̀ọ́ sí ọwọ́.
Iṣẹ́ orin o.
Iṣẹ́ orin ní mẹ́kọ̀ọ́ sí ọwọ́.
Ó lọ́jọ́ mi yóò gùn.
Àmì bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ orin tó ń lòde tó 150,000. Ọlọ́ra machine lọ́tò sẹ́nu ọ̀nà rẹ̀ ńjọ́ tó lè bá wá ìpẹ̀rẹ̀rẹ̀ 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 ọ̀n sáyé lọ́nu èyí ńlẹ̀ fi ní di aṣẹ́wó.
Bẹ́ẹ̀ni. Owó. Mo ní fún lóko tí ò sí tí.
Yorùbá ní ìrínisí nìṣeni lọ́jọ́.
Bẹ́ẹ̀ni.
Appearance sójàmánà. Ìmúra jáde èèyàn láyé òfin mọ bó ṣe rí.
Bẹ́ẹ̀ni bàbá.
Mo ń kọ́ síta kan lọ́wọ́ nísìn tọ́lọ̀ ń kọ́ fún mi tó rágbára mi ò ká.
Ó bẹ̀rẹ̀ kìkì.
Ẹnìkan wá interview mi pé kí ló dé? Imam ọ̀ ṣe medical doctor, mo láàbí medical doctor.
شاء الله.
Bàbá ní ń jọ kò sí mi.
Islam ni mo ń kọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Mo sì gbé kalẹ̀ fún Islam. Àmọ́ tó bá dọ̀la ọmọ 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 ibi tọ́lọ̀ wọn ó darí wọn sí àmọ́ èyẹ gbọ́dọ̀ múra ọ̀la kalẹ̀. Ẹ̀dá tí ò bá múra ọ̀la tọ́la bá dé ọ̀la ó padà jàrí ẹ̀. Àwa ọmọ ìyá wa táwọn abídà ń kọ́ ní Islam. Ẹ̀ dáhùn.
Náà.
Orin Islam tẹ̀ ń kọ ẹ ti fẹ́ dìlítì tọ́lọ́hùn. Zikiri ò sí mọ́ mẹ́ púpọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Zikiri gbọ́dọ̀ máa wà.
Ẹ̀bẹ̀rù Ọlọ́run.
Allahu Allah Rabbuna Allahu Allah. A ti mọ̀ pé ẹ̀pọ̀ ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Salli wa salli ya ilahi ala rasulil Mustafa.
Yeah.
Ṣẹ̀pẹ́ kò sẹ́ni tí ó gbọ́ sàlámù aláìkà. Mustapha sàlámù aláìkà. Yàrá àbúrò àwòrán ya ilahi. Tí wọ́n bá tẹ̀ criticize ẹ, ọ́ nìkan tó fi defend ara rẹ.
Ẹ̀fìn yẹn kú mọ́.
Ẹ fi yẹn kún mọ́ lónìí.
Kò dá.
Ẹ gbé arìn mọ́ níwájú Ọlọ́run. Ẹ kọrin ẹ̀mí mọ́, orin ẹ̀mí sì gbọ́dọ̀ wà nù rẹ tí ń pè ní zikiri.
Bẹ́ẹ̀ni. Kí ló ń fa wọn lẹ́nu ẹni ń dájọ́ sí?
Ẹ dákọ̀ Ọlọ́run mọ́. Orin Ìsìlámù sì lẹ́ ń kọ.
Ìṣe fújì.
Ẹ̀sìn.
Kì í ṣe fújì. Ah ah.
Fà bẹ̀rù Ọlọ́run.
Àwọn tí ń kọ fújì gan ti fi tọ́lọ̀ ń kó.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Barrister ń bẹ, ó ní Olúwa ránṣẹ́ ìpàdé bí bàbá fa àti máa ẹwọ bí tó gbé a lọ.
Ẹ̀ẹ́dì máa
Ó ní yá Muhammad àyànfẹ́ tèmi, ọ̀gá wa bẹ̀mí wò nínú ọ̀la.
yọ̀bẹ̀ ti
Ṣèbọn ló kọ́? Ẹgbẹ́ àrìnmọ́ lónìí.
ẹ̀dàgbò kí ló dé?
Ẹ̀ẹ́kejì tó gbọ́dọ̀ wá nú orin tẹ̀ ń kọ, òun náà ni wáàsí.
Wọ́n àti gbọ́dọ̀ wá ń bẹ̀.
Mẹ́sẹ̀jì gbọ́dọ̀ máa wà nú orin tẹ̀ ń kọ. Barrister ló kọ́, ṣẹ́bẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ní àìní sùúrù ló ṣènà kí òye, àìbẹ̀kọ́? Ó wá lọ mú tàn wá níbi tí nàkí ti ní máa dé níyàn máa dé níyàn níwò yí ọ̀la máa dé níyàn máa dé níyàn máa dé níyàn.
Mẹ́sìlì tí a mú tí a
Mẹ́sẹ̀jì nu. Sùúrù, ó kọ sùúrù, ó kọ ìwà, síbẹ̀ kọ́? Kí ló dé tẹ̀yìn náà ò ní mẹ́sẹ̀jì mọ́ lónìí?
ó kìyàn lámọ́bọ̀ọ́nù òfin ọlọ́mọbẹ̀.
Àbúlágbájá ẹ jẹ́ mi ní mo tí ń sọ yìí. Ẹni tí bá ń gbọ́ orin yín, ó gbọ́dọ̀ pé "Ah!
Orin rèé
Orin tí mo gbọ́ yìí, mo rí wà sí gbámú."
tí ò ní sùn láti àdéjòkó.
Àbí Dáúdà epo àkà, Dáúdà epo àkà, ó ní kí ni n bá ṣe gbàgbé mọ́dà mi, máa mọ́dà. Ó gbé mi sẹ́yìn, ó ń jó kiri, máa mọ́dà.
Àbí ó kó àkàrà ní.
Mẹ́sẹ̀jì ni pé ká má gbàgbé ìyá tó ṣe kí ni tó bí a.
Afakumọlọ́
Ẹ má rò pé àmọ́ gbọ́ orin, àwa igbọ́ wèrè ni.
gbọ́dọ̀ púpọ̀
Because mẹ́sẹ̀jì wà ń bẹ̀. Ẹ wo ọdún tí ẹ ti sọ̀rọ̀ lórí austerity. Ẹ wo ọdún tí Barrister ti kọ̀rọ̀ lórí austerity. Ẹ wo mẹ́sẹ̀jì. Mẹ́sẹ̀jì ìdààmú lóye lára ẹ̀yin ọmọ wa.
ṣàánú ayé.
Ẹ fi kọ orin ojú àtòdì ànígbọ́ àyà kan tẹ́ fọ̀ lẹ́nu. Ẹ̀jọ́ ẹ̀yin ọkùnrin inú wọn, ẹ lọ múra sí kẹ́hù, ìwíkúwí ti pọ̀ jù lẹ́nu yín.
Bẹ́ẹ̀ni, ìwíkú ikọ́.
Ẹ lọ tún kẹ́kọ̀ọ́ because ẹ represent wa ni, ẹ ń sojú wa ni, ẹ gbọ́dọ̀ deliver kámọ̀ pé àwọn ọmọ tí a náà ní tó ṣe gbé hàn.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ má lè mẹ́sàn wá.
Bẹ́ẹ̀.
Fúnra performances yìí ní òmù owó wá, tẹ bá gbọ́ sẹ́yìn nìkan owó máa lé káàkiri.
Kò sí yẹn mọ́.
Aláwọ̀ aláàbùnà yàrá lè àìbí sáà
وشفاء
ṣèbọ́ọ̀nì náà ni
Bẹ́ẹ̀ ni bàbá, orin ni.
Ìlú sì lọ lórí ẹ̀ làwọn àbálẹ́rì lọ
gbogbo nǹkan ní ó lọ lórí ẹ̀, kò sí yẹn mọ́ lónìí. Ẹ gbé arìn mọ́.
Fún ilé Ọlọ́run.
Mo ní àkọ́kọ́ nínú orin, ẹ gbọ́dọ̀ lè pe Ọlọ́run.
Ìkìlọ̀ méjì.
Téèyàn bá ń gbọ́ lóru, ẹ̀mí ló sì máa tẹ̀lé. Yíwá usul
Sọ̀rọ̀ Ọlọ́run.
wáàsí gbọ́dọ̀ lè wà níbẹ̀, ìtanijí.
Yóò tún lè ṣe lọ́bí sí.
Wọ́n forin ṣe wáàsí, wọ́n fi wáàsí ṣe orin,
Bẹ́ẹ̀ ẹ kò lè parí ìjà.
wọ́n forin tún léṣe, wọ́n fi parí ìjà, wọ́n forin tùlù ṣe. Àti ìrí mẹ́sẹ̀jì máa nísìn.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ àpújẹ́ Ọlọ́run tó kàn lẹ́nu èèyàn lọ àpújẹ́ ìgbòho ojú agbọ́n nǹkan.
Bàbá, ẹ jẹ́rìí mi o.
Ó máa jẹ́ bàbá. Ọ̀rọ̀ ni.
Ẹ̀kẹta tó wà nínú orin, a gbọ́dọ̀ lè encourage àwọn èèyàn kí mọ́ rora rẹ pin, ayé ó da nǹkan kan ẹ̀ sọ́dọ̀ orin, inú rẹ̀ máa dùn pé a àṣẹ yóò padà dáa fún mi.
Náà. Bẹ́ẹ̀. Allahu Akbar.
Ẹ mú kinní kan wá tó ló mọ̀ pé òun bẹ ní ayé.
Òun bẹ láyé.
Ẹni tí ń banú jẹ́ àgàn tí ò rọ́mọ bí, ẹ mú orin wá tó mọ̀ pé òun lè bímọ tí ó fi lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ tó fi lọ́kàn balẹ̀.
Ìyẹn ni ìdùnnú tó wà níbi orin. Kí wọ́n là ń gbọ́ lónìí? Ẹ dákun, ẹ sọ fún mi.
Làkàtúgbò.
Èmi là ń gbọ́ o.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ dákun. Kí là ń gbọ́?
Àwọn gàmùgàmù, àwọn nǹkan tí ò ní túmọ̀ ńlọ́kùtà ń gbọ́ láyé lónìí.
Bẹ́ẹ̀ wọ́n wá sápọ̀ mọ́ra wọn.
Kódà yóò lè tàn yín nígbà tí àwọn ẹ̀lọ́ ọmọ wúrà tó fẹ́ kọ̀ndẹ́mù ká máa bóra, ó ní ara fún bàtà bàtà bí ẹ̀bọra o. Àárẹ̀ kọ́ ni ó fẹ́ kọ̀ndẹ́mù ẹnìkan sẹ́fẹ̀ kọ́ ni ìgbà tí wàá parí ẹ̀ onímọ̀ ṣe ń wí abẹ́ẹ̀kọ́ ni ìgbà parí ẹ̀ mùsùlùmí ó wá ní sèyí bọ̀dá ayé ńlá yá nílé.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kọ̀ndẹ́mù ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn orin jọ́ǹtẹ̀ ń gba àwọn arúnà sọ̀lá tí ẹ bá ń gbọ́ bí aago 12:30 lóru, ọ̀ sì máa pọ̀ pé nǹkan lọ ń gbọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ lónìí ìrégbè ti pọ̀ fún yín. Ohun tí ń sọ yìí ó lè má dùn mọ́ yín o.
Òdodo ọ̀rọ̀ yín dùn náà.
Wọ́n wá sí ọ̀rọ̀
Èmi ò iná rúwá ń jágúà.
Òdodo ọ̀rọ̀ kì í dùn.
Bá sọ sí ń sọ òun lọ lè nínú. Odò làwa wọ́n wá àwa kan ìmì. Ẹni tó gbẹngbẹ yóò dọ́dọ̀ odò.
àti gbọ̀ngàn yóò wà.
Túláàsì ni ọ̀nà kan òsì wọ́jà làwa.
Bẹ́ẹ̀ni.
Bàbá náà ké sí àmọ́ ẹgbẹ̀rún rẹ̀ fẹ́ bẹ̀mí ń sẹ́sìn ráàyè. Àmọ́ ẹ lọ yí padà.
Lọ yí padà ẹjọ́.
Ẹ̀yin ọkùnrin inú wọn, ẹ̀yin náà wà dómi, ẹ máa rè dí. Ọkùnrin sì lè máa jójójó obìnrin lọ, ẹ wá ń jó bí àtíńgà.
Bẹ́ẹ̀ni. Kí wọ́n Ọlọ́run pẹ̀lú ọmọ iṣẹ́ rẹ̀ obìnrin ló dé.
Ẹ àrí pé sí òdùn yín la, ẹ̀yin ọkùnrin náà ń gbèsè òkè, ẹ wá ń rè dí.
Bẹ́ẹ̀ni. Ọkùnrin la.
Ẹ̀yin ọkùnrin inú wọn ẹ gbọ́.
Ẹgbọ́
Ẹ sì tó yàwó ní ẹ̀ níyàwó òde ń bẹ lójú yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ ń kó ká. Èyí tẹ̀ bá ti mú lọ plé, èyí tẹ̀jọ́ máa sùn òtẹ́ẹ̀lì kánù. Gbàtẹ́ bá sì wo bí máa dá ìkẹ́tùn dúrọ́ọ̀pù ẹ̀, ẹ̀tún wéyè mí. Ọdún ló mọ ẹ́ńjìnì ọkọ̀ tẹ́ ti sọ̀kalẹ̀.
Sí ọ̀rẹ́ máa sọ́ọ̀tù àbọ̀wọ̀. Yóò lọ sí ìlú yìí lọ. Àfọwọ́
Wọ́n ń gbọ́ tí wí.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́,
Ẹ̀ ń ká sára àbí ẹ̀gbọ́.
wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Ẹ lọ níyàwó, ìrégbè ti pọ̀jù fún yín.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Ẹ lóbìn lé àbí kẹ́ máa kún ọmọ náà máa ká bí tẹ̀síbá àti òpé wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀ lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni. Ìgbẹ́ lẹ́sìn ẹ̀dá.
Ìwọ́n tó ní tó fún èèyàn sì ń kún ọká, èmi náà fún ẹ̀dùn kẹta àtẹrẹ tó so mọ́ra lọ.
Bẹ́ẹ̀ni. Inú gbogbo wọn yìí náà.
Ẹ̀yin lẹ pè mí o, bàbá àwọn ẹ pè mí o.
Bẹ́ẹ̀ni. Ó jẹ́ nù.
Ẹ̀sùn pé nítẹ̀yìn àwa náà kọrin fúnlẹ̀ kéwìrì.
Òṣèré àkọsí
Bẹ́ẹ̀ ni mo máa ń lídìí orin gbàtà wa ní kéwù.
ọ̀gá yìí sáyé ni.
Láyé Yúmbà.
Bàtà tó wá dá lé kéwù lẹ̀ tán, mo tún wá tírèèni ọmọ nílé kéwù pẹ̀lú orin kíkọ tí wọ́n náà fún dáàdì mi lẹ́kùn orin, wọ́n wá sọ̀kalẹ̀ sí mi lára.
Láyé àwọn Yúmbà.
Láwọn yúbàsí ni Nàìjíríà ní àbíbò ní gbogbo ẹ̀ nàkọ́níò
Ara sàmọ́lẹ̀.
táàmù kọrin Muslim tẹ̀lé tí jáná sí fún mi nígbà àwọn àlùwárù Islam ó lu jáàsì fún ọdí báwọn, ó tún wá mọ sákàrà lù sáà. Nígbà tó fi wà lé ké ó ti ń tírè rẹ̀ lọ́wọ́, yóò mọ fi ìlú sọ̀rọ̀, ṣùgbọ́n gbà tó dá àyè kan tán, kádàrá rẹ̀ kọjá bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ nígbà méjì lọ.
Ìlú Muslim ó dá nǹkan wò. Ìgbà náà sì ní kò sí láwọn ọdún báyìí lọ, wọ́n wá gbé kọ́rùn.
Ee bàbá.
Àwọn ọjọ́ náà tó wá ṣẹ̀ríhù tẹ́ ríhù akọrin ni, ṣùgbọ́n síbẹ̀ wọ́n mú nǹkan míì mọ́ ní dáadáa. Ọ̀rọ̀ tó sọ dúpẹ́ ti ẹ ẹsẹ̀ mítìn lórí ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ bà àwùjọ yín jẹ́, ẹ checkmate wọn, ẹ bá sọ̀rọ̀, ẹ mẹ́jọ wọn kó mọ́fẹ́ nugún kárí àyín.
Yọ kó láwùjọ.
Àwọn tí wọ́n náà ń ṣe fíìmù gan nísìn, ẹlòmíì ti dá àmàlà sport lẹ̀, ẹlòmíì dá túwó sport lẹ̀, àwọn míì ta yẹtí nínú wọn.
Bẹ́ẹ̀. Ee.
Níjọ́ tí wọ́n bá lọ location, wọ́n wà ní ààyè wọn máa ta.
Ọjà wọn.
Ẹlòmíì ń sin ẹja lágbàlá rẹ̀, ààrẹ tí ń kọrin gan màsá tí ń sin màálù lágbàlá rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ìfẹ́ nìkan kún sí orin.
Pọ́tì ńlá ń bẹ tẹ́lòmíì dá lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì dá stéètì ilẹ̀ tí wọ́n ń kọ́lé ká láti fi kún nítorí àìfẹ́ jẹ́ ìbàjẹ́. Èyí tí mo wá ní ìtanijí,
Ìtanijí.
ìtanijí ibẹ̀ ni pé ẹ má torí pé ẹ fẹ́ kọrin, ẹ má lọ tójú wọn tó jù yín lọ o.
Má wá díẹ̀ sọnù o.
Ẹ má lọ wá agbára tẹ́ kú ní kékeré o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má lọ bí tó ti fún yín ní nǹkan tí wọ́n béèrè mẹ́wàá padà,
Bẹ́ẹ̀ni.
torí lọ́jà wọn fẹ́ sàn ẹ̀jẹ̀ agbára yóò ní ká mọ́ àlùkìyámà yánu o.
Ìyá mọ̀ ya
Jẹ́jẹ̀jẹ́ kánrin pápápá pàfẹ́
ó ti jẹ́ nìyẹn.
bó ti jẹ́nu lónìí. Tàbí alága yín?
Alága ìjòkó yìí ta ní ó kọjá.
Ìjìhad.
ولا تك.